This letter is for Lakunle. His appointment has been terminated.
Pàjùdà níbo ni sẹ́yìn tí ń sẹ́.
Ẹ bọ́ra ní arábìnrin.
Èṣù máa ṣẹlẹ̀ ń bí o.
Mo rò báyé ń ṣe ẹ́ tẹ́lẹ̀ kí n gbà ẹ́ là kí n gbé ẹ sínú ayé.
Ayé tí ń nani lẹ́gba láìmọ́rẹ́.
Ṣé Mr. Badmus kọ́ mò ń wò yìí?
Ẹ nà ọkọ mi nìyẹn.
Àwa àti wọn gan kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀. Àwọn gan tún gbójú wa lọ. Wọ́n tún gbójú wa lọ, wọ́n ti dàgbà. Ìwọ rèé wò kúrò lọ́mọdé.
Sọ bẹ́ẹ̀ mọ́.
Àjáforí pitú òdèdè àfàyàfà ìpẹ́pẹ́ ìmúrúmọ̀ fẹnu sọ́gi ló kọ́ tá a pa àwọn ẹbọra. Ẹ̀mí ẹbọra ló lò.
Ayé tó tó àkámọ́ra.
Títí tó fi dàgbà tó fi darúgbó ojú rẹ̀ ò ní kúrò bó ṣe wà. Ara ẹ̀ ò ní yàtọ̀ sí bó ṣe wà, ẹbọra kì í yàtọ̀.
Bọ́lá Títọ́ ni mò ń wò yìí.
Èmi náà ló ń wò yìí o, this is me.
Bọ́lá Títọ́.
Yeah.
But ó rí bó ṣe rí ni.
Ṣé bá jọ lọ primary àti secondary ni? Èmi mọ èjì ẹ̀ tí èmi bá tiẹ̀ ní. Wo bí ọ̀rẹ́ já mi sí. Ṣé o ṣe surgery?